Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó tó jọ́ mẹ́ta, yes, ó tó jọ́ mẹ́ta. Mo busy, mo wà ní China, mo wá ṣe business mi, the little business I know how to do it, ó ní mo wá ṣe. Mo rí àwọn kan tó ń ṣe rí all these contacts, àwọn bí ó yá mo post, mo rẹ́yìn kan tẹ̀ ń sọ pé kí n bá yín ra bàtà, ẹ fẹ́ ra bàtà, ẹ̀yin kan tẹ̀ tí mú colour, ẹ fẹ́ rose gold, ẹ fẹ́ colour gold. Mi ò ra bàtà yẹn, mi ò ta bàtà yẹn. Mo kàn sọ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bàtà yìí, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú òyìnbó yẹn, even tẹ́ bá ní àwọn sample, kò ń ṣe òyìnbó kan, wọ́n pọ̀, kò ń ṣe òyìnbó kan. Àwọn tó ń ṣe bíi canvas, àwọn tó ń ṣe slippers, àwọn tó ń ṣe bàtà ọkùnrin, oríṣiríṣi bàtà. Chinese, tẹ́ bá fún ọ ní sample bàtà tẹ́ bá fẹ́ ṣe, wọ́n máa ṣe fún yín. But mo fi wọ̀nyí pé ọjà ilé, iye tí wọ́n pè fún mi lélẹ̀, iye tí wọ́n náà fẹ́ ṣe lélẹ̀. Example sí irú slippers tẹ́yìn tẹ́rí, àwọn beautiful slippers, àwọn slippers kan tó fine, tó dáa gan yẹn, tó customize, ẹ̀rí mi Chanel, ẹni oríṣiríṣi orúkọ náà kọ sí lára, Gucci kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ṣé rí àwọn bàtà yẹn, bọ́ọ̀ bàtà yẹn ṣe wà yẹn, iye tó Chinese yẹn pè mí ìrántí mọ́, bóyá 30 something, mi rò pé 40 coin. But àwa tá a mọ̀ pé a máa ń lọ sí Guangzhou, tá a mọ̀ pé tá a bá lọ sí, à ń jáde nínú Guangzhou yẹn gan lásán, irú bàtà yẹn ara wọn ní 100 coin, 80 coin. But irú àwọn bàtà ilé, irú àwọn òyìnbó tó ń ṣe lé wọn kì í ṣe ẹyọ kan. It's not possible for me kí ní kó òyìnbó yẹn tẹyọ, wọ́n ń ta ẹyọ kankan. Ìwọ tó bá fẹ́ ṣe ọ́dà yẹn, wọ́n lè fẹ́ sọ pé àwọn máa fún ẹ ní 20 colours, 20 colours kọ́ dẹ̀ sọ pé àwọn fẹ́ ta 1,000 pieces, àbí àwọn fẹ́ ta five. Èyí tó bá ta, èyí tí ó bá tà kékeré ló máa ta 500 pieces, maybe 500 pairs bàtà ìyẹn lérí. Àbí tèmi wá, wọn ò kí ń ta nǹkan eléyìí ẹyọ, wọn ń ta nǹkan. Irú example kan sìn, irú bàtà tí mo post, bàtà onífùkẹ̀fùkẹ̀ kan tí àwọn èèyàn máa ń wọ̀ yẹn ní Guangzhou, a máa ra bàtà yẹn for àwọn míì ta 20, 30 coin, àwọn míì ta 25 coin, tó jẹ́ pé lẹ́kọ̀ọ́ ó dà pé 40 kìíní, 14,000, bóyá wọ́n ti dà á lẹ́sìn, àmọ́ bíi 14,000, 15 bí nǹkan náà ń ta ọ̀pọ̀ ní ìmọ̀ ìtàn ta mọ́. Bọ́ ní irú ibi tèmi wà, nígbà tí a wo bàtà yẹn, bàtà yẹn ò pé 3,000, bóyá 2,300 and something or 2,500, mi rò pé 2,500 èèyàn tẹ náà bàtà yẹn. So wọ́n ń tẹ́yọ kọ̀ọ̀kan bìbà, ó sì ni wọ́n ń tà. Tó bá fẹ́ rà bí 1,000, ó fẹ́ ra púpọ̀ ni wọ́n máa ń tà bẹ́ẹ̀. So ìwọ tó dẹ̀ mọ̀ pé o ready àti ṣe business, tó mọ̀ pé bàtà ló fẹ́ kó wá, ó fẹ́ ṣe púpọ̀, ó fẹ́ compete. Ṣẹ́rí Nàìjíríà market is just for competition. Tó bá ti lè ṣe competition, even the whole world náà ni, tó bá ti lè ṣe competition, wà tajà ẹ̀ tó wà l'abroad máa bẹ̀rà. Bóyá bàtà tí gbogbo àwọn èèyàn ń tà ní example sí, ó lọ ṣe bàtà, bóyá o ṣe bàtà ní bíi nine five, 9,500, láti slippers yẹn, àwọn slippers tí mo rí tó fine, tẹ́yìn náà rí tó fine, bóyá o ṣe for 9,500 example, bóyá o máa gbé, ṣé o fẹ́ fi 9,500 gbé ọkàn ni? Ah, kí ló dé? Bóyá o máa gbé, bóyá o máa owó bàtà yẹn wá ṣe, ìwọ náà wá gbé, ó dé Nàìjíríà, ilé ló fẹ́ tà, báyẹ̀ ló máa gba irú bàtà bẹ́ẹ̀ yẹn, by sea ló máa gbé. Tó bá dẹ̀ fẹ́ gbé by air náà, kò sí bó ṣe lè wù kó gbé, o ò lè short, torí àwọn ọjà by sea náà sìn, Ó ti fẹ́ equivalent báyẹn. Ọ̀tọ̀ ní iye tó máa pè fún yín. Tẹ́ bá máa clear irun, ló máa dọ̀rùn, ló máa di gòǹbé. Iṣẹ́ tí mo ṣe tí mo mọ̀ ni, ṣùgbọ́n mi ò mi ìrìn level, mi ìrìn lé nìyẹn mọ́. Ọlọ́run ti gbòṣù káàrú iṣẹ́ clearing kúrò lórí mi. Ṣó ti yé yín? Ọlọ́run ti gba oṣù káàrún aṣọ ìmọ̀ fi bora tẹ́lẹ̀. Ó ti gbòṣù káàrú iṣẹ́ clearing kúrò lórí mi. Ṣó ti yé yín? Mo ti wà ní straight road. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ, iṣẹ́ clearing ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Èyí tí mo fẹ́ sọ, tí mo sọ fún yín lọ́wọ́lọ́wọ́ ni pé you want to do your business ní China, ó fẹ́ máa tajà wholesale, ó máa ní, "Ah, madam, ẹ fún mi ní contact àwọn tó mo rí pọ́n kan tó ń ta nǹkan báyìí, nǹkan báyìí ni mo fẹ́ rà, nǹkan báyìí mo fẹ́ tà, ẹ fún mi ní contact, ẹ máa fún mi lówó." Mi ò ń ṣe contact free. Kò possible kó wá bá mi kó ní, "Ẹ madam, ẹ fún mi ní." Ṣe bó fẹ́ ṣòwò, fẹ́ jèrè ni? Ṣé o rò pé ó máa ní eré àìló ní contact kí wá ní 100,000? Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Èmi ò ń parọ́ fún yàn náà. You want to do business, it's in dollars, not naira. Dollars ló fẹ́ fi ṣe business. And before you can say you want to do business overseas, you want to do business, dollars ló máa ná. It is not free contact. And see, èmi ò sí náà tó máa wá sórí social media tó máa parọ́ fún yín pé come and buy from somewhere. Nígbà tẹ́ bá rà lórí ọjà yín kọ̀ọ̀kan, ó ti ní iye owó tó máa rí lórí ẹyọ ọjà yín kọ̀ọ̀kan. Ó ti ní iye owó kan báyìí tó máa rí lọ́wọ́ ọjà yín kọ̀ọ̀kan. Mo ti sọ pé ọjọ́ tí n bá ṣe irú ẹ̀ fún ọmọlàkejì ẹgbẹ́ mi, ọjọ́ ẹ̀ ní kọ́ lọ́n mẹ́mi mi lọ. Mi ò gbọ́dọ̀ ṣe. Tó bá ti fún mi lówó iṣẹ́ mi, owó contact ló fún mi. Ìfà máa mú ẹ tún ibi báyìí mo ti rajà, máa mú ẹ débẹ̀. Mo lè, èmi lè ra tèmi gan ní kí rajà tèmi 5 coin, kó wá di later kémi ra, kí wọ́n ra tiẹ̀ 4 coin. Tó bá ṣe nà mọ́, kó bá ṣe mọ̀ ọ́ náà sí ni, kò kàn mí. I don't do such. Àmì bí mo ṣe, àmì straightforward person. Iye tẹ́ ẹ máa àdírẹ́sì rẹ, ẹgbà ibi tẹ́ ẹ ń lọ rè, ẹbẹ́ nìyẹn sọ̀rọ̀. O fẹ́ wá China ní ṣẹ́rí tí wọ́n bá fẹ́ wá sí China yìí náà, tí o ò bá mọ bí tó máa yà sí, wá dáwó nù o. Bọ̀ èmi máa fún ẹ bó ṣe máa send owó ẹ láti Nàìjíríà, kó má bọ̀ láti Nàìjíríà gan, kó má ní owó, kó má mú owó dání, kó jẹ́ $200 tó mú dání, kó wá dé China, kó máa sọ fún mi pé owó ẹ o, kówó ẹ wà náírà, ṣáàjẹ́ ṣáàlú báǹkì tí network wọn, you understand, tí network wọn tó dúró dáadáa, tí network wọn tó dúró dáadáa, tí network wọn bá ti dúró dáadáa, tó jẹ́ pé o lè ṣe transfer, ṣe transfer ibi tó máa ṣe transfer sí ẹni bó ṣe máa ṣòwò ẹ. Irú ìlú tí mo wá yìí sìn, mi ò mú owó dé bíbà. Èlò mo, èlò bóyá ó tó mú dábàá bí 3,000 rẹ, 3,000 coin, àbí bí ṣó pé 3,000 ṣá ni mo mú dé bíbà. Mo dẹ̀ ń rajà ẹni yẹn, mo ti ṣe náírà sí, bá mi sanwó iye báyìí sẹ́ni, san iye báyìí sẹ́ni, san iye báyìí fẹ́ni. Bí bá ti ń rà ń bẹ̀. Nígbà mo lọ jẹun sìn, mo kàn rí àwọn ọjà kan tí mo like, ọjà yẹn sweet gan, mo ti rà. Mo kàn fún òyìnbó yẹn, mo kàn fún ní 100 RMB. Mo ní kó kàn fún bá mi dì mú, torí mo mọ̀ pọ̀ ọjà yẹn. Mo ní kinní kan tó jẹ́ pé onílọ́wọ́lọ́wọ́ tó ń lọ sọ́ba ìpín yẹn fine gan, onílọ́wọ́lọ́wọ́ tó máa ń lọ́ mọ́wọ́ lọ́wọ́ lọ́ mọ́wọ́ báyìí, ó fine gan, tó máa ń ní stone different colours. Mo rí, ó fine. Mo ṣáà ráwọn ọjà kan, mo ṣáà rọjà ìmúra, mo dẹ̀ ló dẹ̀ wà cheaper bá ní òkè. Meanwhile, àwọn Chinese yẹn, ó máa tún rí ọjà tó wà cheaper gbà mí, tó yẹ pé àwọn tán bá ti ta ọjà wọn tán, bóyá àwọn kan order lọ wọn, wọ́n máa ń ṣe extra, wọ́n máa kó sínú ṣọ́ọ̀bù wọn, wọ́n kó sínú ṣọ́ọ̀bù wọn. Ìwọ tó bá wá, máa fún ẹ ní gbogbo àwọn movement bó ṣe máa ṣerú àwọn òrìn bẹ́ẹ̀ yẹn, máa sọ fún ẹ tó ò ní ìdá tí wàá jókòó pé ẹ ó dìgbà tó bá tó ṣe order mi tán. Àwọn kan máa jókòó sí hòtẹ́ẹ̀lì ni, wọ́n máa wà ní China oṣù kan, oṣù kan yẹn máa pé. Kí ni wọ́n máa ṣe ní China lóṣù kan? So tó bá ti fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ra ọjà ẹ̀, máa fún ẹ ní card. Tó bá jẹ́ example ká bàtà ló fẹ́, mí ní fẹ́ bàtà kan, máa fẹ́, mo lè fún ẹ ní card àwọn oníbàtà tó máa tó 10. Wàá ṣàwárọ̀ ni, sọ fún wọn, bá ti ń béèrè question lọ́wọ́ wọn, kàn fún ẹ ní catalog wọn, kàn fún wàá wá mú nǹkan tó bá fẹ́ ń bẹ̀, wàá máa ná fúnra rẹ̀, wàá gbé orí ẹ̀ kalẹ̀, máa ṣe calculate, máa calculate ẹ̀ pé kínní. Mi ì fẹ́ mọ nọ́mbà tó fi ń bá wọn chat, mi ì tẹ́ nídìí ẹ mọ́. Tí n bá ti fún ẹ pé àwọn orúkọ ẹni ẹni báyìí ní báyìí àbí contact wọn rè, ó ti tán. Lọ máa ṣe business ẹ̀. Don't mention my name. I don't want you to even mention my name.
Tó bá ti dúnàdúrà ọjà ẹ̀ tán lọ́wọ́ wọn, gbé ọjà, àbí wọ́n fẹ́ béèrè question pé, "Madam, owó tán ṣáàjì mi fẹ́lẹ̀ yìí ló ní jálẹ̀?" Meanwhile, Chinese ò ń parọ́, Chinese ò ń parọ́, àwa la kàn máa ń parọ́. Chinese ò ń parọ́. So irú èmi sìn, kò sí bó ṣe lè ń kó jẹ́ láyé mi ní èmi ò mọ̀rọ̀ pa fún yàn. Ó máa fún mi contact o, mo fẹ́ contact. Ó kẹ́ ẹ̀ mọ́ ẹ tán ta ticket ni, ẹ mọ iye hòtẹ́ẹ̀lì, ẹ mọ oúnjẹ tí wọ́n máa jẹ. Màá wá débi báyìí, ẹni, "Madam, ẹ jẹ́ fún mi ní contact àwọn ní báàgì, ẹ fún mi ní contact àwọn ní bàtà, ẹ fún mi ní contact." Mi ò kíá. Ẹ sọ fún mi pé mi ò ṣèyàn gidi, mi ò ṣèyàn gidi. Business tèmi nìyẹn. That is ohun tèmi yàn láàyò tí mo fi ń ṣiṣẹ́ nìyẹn. Ṣe mọ̀ pé àwọn èèyàn máa pè mí lọ́ba ńlá olè, oní jìbìtì, visa scammer, gbogbo ẹ̀ oríṣiríṣi náà máa pè wá. Àwa dẹ̀ máa jẹ́ orúkọ tẹ́ bá ti pè mí, èmi máa dá yín lò. Ṣé yé yín? Bọ̀ kí n ra ticket, kí n ṣe visa ìmọ̀ye owó káyọ̀, "Madam, ẹ jẹ́ fún mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ máa, èmi náà fẹ́ máa ta earring ni." Ìwọ wà Nàìjíríà níbi tẹ́mi ti ṣẹ́ ná, tí mo ti ṣẹ́ ìṣáná sí over how many dollar tí mo fi ra, how many million tí mo fi ra ticket tẹ́mi ti ṣáná sí. Mo tún ń wò hòtẹ́ẹ̀lì pim, mo yẹ hẹ́n, màá máa dé hẹ́n, màá máa parọ́. Tí n bá ti parọ́ fún ẹ, tí n bá parọ́ fún ẹ, tí n bá sọ pé àmọ́ wọrí, irọ́ ni mo pa fún ẹ. Èmi ò mọ̀rọ̀ pa fún ẹ. But if you now need contact from me, mo wá fún ẹ ní contact, dúnàdúrà business yẹ. Kí mo sọ fún ẹ, dúnàdúrà business yẹ. Tó bá fẹ́ gbé, mo lè sọ wọ́n pé even gan mi ní má pè mí pé kí n fún ẹ agent, you understand? Má pè mí, má kó lè lórí ẹ̀ sọ pé clearing agent ni ó lè fẹ́. Má gba clearing agent lọ́wọ́ mi. Ẹni tó bá ti tó rajà lọ́wọ́ ẹ̀, ó lè sọ pé kó bẹ́ẹ̀ wá àwọn clearing agent tó wà ní Nàìjíríà, tó lọ sí Nàìjíríà, gbé ọjà ẹ̀ fún. You understand? Gbé ọjà ẹ̀ fún. Oye, bóyá mi ò ní nǹkan tí mo fẹ́ jẹ lára yín bọ̀ pé máa gba contact lọ́wọ́ mi lọ́fẹ̀ẹ́, kò sí nǹkan tó jọ. Mi ò ṣe contact ọ̀fẹ́ mọ́, mi ì ṣe bí tẹ̀ ṣe mọ́, mi ì tẹ̀ ṣe for long, mi ò ṣe for long, mi ò ṣe for long. So nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Kò sí free ọ̀fẹ́ China o. Owó mọ́tò lásán lẹ́nìí, pé owó mọ́tò tí mo fi lọ síbì kan, lọ síbòmí, lọ síbì kan, lọ síbòmí, lọ síbì kan, lọ síbòmí, lọ síbì kan, owó mọ́tò lásán lẹ́nìí ó lé ní 25,000. Mọ́tò kò mówó oúnjẹ nínú ìlú ibìkan náà tí mo wà. Ẹ wá ṣẹ́ owó ticket, owó ticket. Nígbà tí mo ń wá ticket tí mi ò rí ticket, mo ń wá ticket, mi ò rí ticket, mo ní mo fẹ́ padà sí Guangzhou, mo gbọ́dọ̀ padà sí Guangzhou lọ́ọ̀dì 12 pé kí n lè ṣe àwọn iṣẹ́ mi tí mo fẹ́ ṣe ní Guangzhou, kí n lè wo àwọn ọjà mi míì tó jẹ́ pé ọjà tí mi ò lè rà ní púpọ̀. Mo fẹ́ ṣe chain onígígùn lásán, mo mọ iye pieces tí mo ṣe. Kí ni kò jọ? Mo fẹ́ ṣe chain onígígùn lásán, mo mọ iye pieces tí mo ṣe. Àṣẹ lè létà ó ṣe sàn. Chain onígígùn àwọn onílẹ̀ tó ń ṣe ń ṣe sìn tó jẹ́ kínní, mo mọ iye pieces tí mo ṣe. Òyìnbó yẹn pẹ̀lú ẹ̀bẹ̀ ló fi gbà pé kí n ṣe 500 pẹ̀lú ẹ̀bẹ̀. Chain gígùn lásán ló fi gbà kí n ṣe 500. Yàtọ̀ sí yẹn, àwọn ọjà míì, àwọn earring yìí, àwọn earring báyìí, mo ní àwọn kéékèèké kan tí mo ṣe tí mo fẹ́ ṣe. Kò sí oní jewelry tó máa kó pé òun fẹ́ ṣe at once, òun fẹ́ ṣe jewelry 30, 50 dozens design kan lẹ́ẹ̀kan náà. Àwọn èèyàn ń ṣe bọ̀. Mo bí èèyàn kì í dé wọnú omi kí náà sì kó máa kí gbogbo òtútù ni. Mo fẹ́ máa tà, mo ní mo fẹ́ máa ta wholesale. Mo fẹ́ káwọn èèyàn dé ṣọ́ọ̀bù mi, kí àwọn èèyàn ra ọjà, kán ra jewelry, kán wọnú ṣọ́ọ̀bù mi, kán ra jewelry bíi 3,000, 2,000, 1,500. Nǹkan tí mo fẹ́ máa ṣe ní ṣọ́ọ̀bù mi nìyẹn.
So nǹkan tí mo fẹ́ káwọn èèyàn máa rí, ọjà tó bá cheap. Ìwọ náà tó dẹ̀ fẹ́ máa bá mi compete, ó wà Nàìjíríà, fẹ́ máa bá mi compete, ìwọ náà lówó ẹ̀ tó fẹ́ fi ṣiṣẹ́. At the end of the day, o gbọ́dọ̀ fi owó gidi kó o fi bẹ̀rẹ̀ ọjà. Kò ṣe pé o fẹ́ máa ta ọjà, ìwọ tó ní 1 million lọ́wọ́, kò ṣe àmà ní ẹ mo fẹ́, èmi náà nídìí contact. O ò ní owó tó lè fi ṣe contact. Tó bá ti ṣe contact, ẹ lọ́ máa lọ bí wọ́n ti ń gbé tó ti ń pàtẹ ọjà lé lórí o. O fẹ́ máa ta lace, ìwọ náà fẹ́ máa ta lace, o fẹ́ máa ṣe, ah, o like bẹ́ẹ̀ nìkan ṣe ń ta àwọn lace, àwọn kan ń ta aṣọ ìfáàtì, aṣọ ẹbí, èmi náà fẹ́ máa ṣe aṣọ ẹbí. Ó dé lọ́ máa lọ ra lẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ yẹn ní kí wọ́n náà ra lu òyìnbó ni, lọ́ máa ra lẹ́kọ̀ọ́. Tó bá rẹ̀ tó lè fún ẹ, wọ́n máa fún ẹ. Èmi ò ní fún ẹ, mi ò ní fún ẹ contact free, torí èmi náà wọ ticket wá bí ni. Èèyàn kan ní tí n bá fún yín, tẹ bá bá mi ra travel luggage, travel luggage yapa ti travel luggage yẹn tó ẹkùn lẹ fẹ́ máa rà, ẹ fẹ́ máa à, àwọn yẹn wà ń bẹ̀, wọ́n yapa. Travel luggage wà dáadáa, design oríṣiríṣi, àwọn yẹn wà, gbogbo ẹ̀ náà wà. Àwọn travel luggage yẹn pọ̀ dáadáa, but o kò ń ṣe pé bóyá o fẹ́ travel luggage, ó wá wà ní o lọ wà ní Guangzhou, o lọ connect mọ́ tó wà ní Guangzhou. Gbàgbé wèrè. Báàgì tó yẹ kó ra bíi tó jẹ́ pé bóyá bíi set mẹ́ta ẹ̀, tó jẹ́ gbogbo owó yẹn ò ju bíi 300 RMB àbí kí ló jẹ́ 300 RMB? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn báàgì bọ́n travel bag yẹn tó máa ń kó pọ̀ yẹn, oní set mẹ́ta yẹn, má ṣe àwọn yẹn kúnlẹ̀ bìbà, wọ́n wà ń bẹ̀. Tó bá fẹ́, ìwọ tó fẹ́ ṣe business tí travel bag, so wà wá ní kí n fún ẹ lọ́fẹ̀ẹ́. Ṣé wọ́n báàgì ẹyọ kan ló fẹ́? Ó máa fẹ́ ẹni tó fẹ́ ṣe business travel bag yẹn kò lè ṣe less than container. Ìwọ tó fẹ́ ṣe business container, so wá fẹ́ fẹ́ni tó ń ẹni tó bá fún ẹ connection, ó lè san $500 kó o fi ra connection. Wàá dẹ̀ jókòó, máa máa type ni, ó máa máa type ni, ó máa máa type ni. Ò ní ìdàtí ra ticket. Aláàrú ló rìn kiri, a máa rìn kiri, a máa fẹnu gbé kọ́, máa gun orí elevator sí. Èmi àti wèrè tajọ bọ́ ìlàjọ wa ní elevator ni, ó wúkọ́, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Ńṣe ni mo sé èmi pa. Mo wọlé báyìí, ṣe mo bẹ̀rẹ̀ sí fomi gbóná fọjú. Ikọ́ ikọ́, wọ́n máa ní ikọ́ gbọ̀nràn, kò dẹ́ ẹni yẹn ò dẹ́ ń ṣe kínní black bíi tiwa ni. Ẹ mọ ogún tí ẹ rí gbogbo tí ẹ̀ ń fojú kó kiri. Bí mo ṣe wà yìí, nígbà tí màá jí láàárọ̀ yìí, mo dẹ̀ ní appointment, mo ní appointment ní 10 o'clock. Nígbà máa dìde ní àárọ̀ yìí, mo fẹ́ máa sunkún. Ó ti rẹ̀ mí, gbogbo ara ti ro mí, ó rẹ̀, ara yẹn wó mi gidi. Mo wá ń rọ́jú dìde ńlẹ̀, mo ń rọ́jú dìde, mo ń rọ́jú ṣe gbogbo ẹ̀, mo ń lọ, mo ń bọ̀. Màá wá dé, ẹnìkan máa ní àdá, ẹ fún mi ní kọ̀nẹ́, ẹ fún mi ní bàtà ibi tẹ́ ẹ ti ra bàtà yẹn, mú mi lọ bẹ̀. Mo ti mú ẹ lọ, ó kú kó máa rajà. Ó bá mú ìyẹn bú mi, ẹ blog mi, kò kàn mí, kò kàn mí. Bàbá àti mo rà fáwọn staff mi, àwọn bàtà yẹn lóríṣiríṣi mo kó síbí bá. Mo rà fáwọn staff mi, àwọn ọkùnrin tí mo rà fáwọn pé ilé, múra gbé bàtà yẹn. Wọn ò bí mi rè kí n dánrọ́ ẹ̀wò ní Guangzhou, kí n lọ ra rẹ̀ bàtà yẹn Guangzhou. Kí ni mo fẹ́ fi kún bàtà yìí? Kí ni mo rẹ̀ ti rí ṣe rí àwọn store yẹn fún ẹ̀yin tẹ́ bá ta nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ṣe àwọn store yẹn, tó bá ti ṣe ọ́dà àwọn tán, wọ́n máa ń kó lẹ̀. Ìmíì tó bá yẹ pé kìnìún àkọ́kọ́ síta ní stock, wọ́n á ní stock, you understand? Wọ́n á ní stock, wọ́n á rẹ̀ ta owó tí owó ọ̀tẹ̀lẹ̀ máa rà. Ṣé kò yẹ owó tí owó ọ̀tẹ̀lẹ̀ tó fún ẹ fi kàn wọ́n. Ẹ jẹ́ nǹkan bàtà kan wọ́n. Ẹ wò, bàtà eléyìí ò fà bó bàtà kò fà, bàtà eléyìí ò fà, kò tí kò fà, kò fà. Ṣé eléyìí ò fà yìí? Bàtà kò fà, Orí wọ́n ṣe tó fine dáadáa, tó dúró rí. Kò fine bàtà, kò fine bàtà, kò wọ́n kọ́ bọ̀. Olómọ ẹ̀ ìbú ẹ̀ ta léèrè ta fún mi, ó ta márùn fún mi, ó ta márùn fún mi ní 100, 100 coin, 200 coin, 200 wà, 200 owó bàtà márùn, 200. Tá bá calculate ẹ̀, èló nìyẹn bọ́ sí? Márùn yẹn ṣe kò ká sáà níbi 50,000 wa táìmù rà náà bàtà yìí níye eré ọkọ máa ra bàtà yìí lé. Bẹ́ẹ̀ mo tún ra àwọn set mi o, mo ra àwọn lóríṣiríṣi tí wọ́n mo ṣe àwọn lọ́nà ni, mo ṣe àwọn níbi tó ń kó wọn sí. Mo ti ṣàfihàn àwọn staff mi rẹpẹtẹ. Èmi ò ní bí ìwà láti wá pákéjì fún ẹ. Bẹ́ẹ̀ ni mo tún rí mi tí ò ju kìíní lọ. Èmi mo rí mi tí ò ju 2000, 2004 lọ, tí mo ra àwọn náà rẹpẹtẹ. Mo fẹ́ fáwọn because ọkùnrin ló pọ̀ jù tó ń bá mi ṣiṣẹ́. Mo ti fáwọn obìnrin mi ní nǹkan, mo ti ra nǹkan fún wọn, but ó wá nídìí contact. Ẹlòmíì lè, "Madam, ẹjọ́ tí má fún lókè bá mi rajà." Mi ń báyọ̀ rajà ẹ. Èmi tí mo ti ní ìsinmi tí mo lọ lẹ́yọ kọ̀ọ̀kan, ó ní iye ọjọ́ tí mo gbọ́dọ̀ lò tó rà máa calculate owó hòtẹ́ẹ̀lì mọ́. Nígbà tí n bá torí tiẹ̀, tí n bá sun hòtẹ́ẹ̀lì 75,000 ọjọ́ kan, 75,000 lọ́jọ́ kan hòtẹ́ẹ̀lì o, tí n bá sùn, tí mo sùn, tí mo wá láàrin ọjọ́ kan yẹn, tí kò wọ́n oúnjẹ mẹ́, mo mi ò lóyún ro brain mi nǹkan mo fẹ́ fo ọjọ́ yẹn ṣe pìpìpì. Ọjà tí ẹni máa máa rà káàkiri. Èmi ò rajà báyọ̀ rajà, ra contact. Ó depend lé nǹkan tó bá fẹ́. Bó ṣe wà yìí, tó bá sọ wípé àkíní contact 200 wà, contact 200 wà. Tó bá ní, "Madam, ẹ fún mi ní contact," tí mo mọ̀ pé, ah, ok, ẹ̀yin náà fẹ́ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni, contact 200. Kò ṣe pé máa fún ẹ ní fake place o, ibẹ̀ náà ló ti máa ra bọ̀. Ń bá ti fún ẹ contact, fúnra ẹ ló máa ṣe gbogbo wàhálà. O fẹ́ send owó, o fẹ́ gbẹ́rù ẹ o, ṣùgbọ́n mo mọ̀ pé owó tó ẹni tó fẹ́ send owó sí yẹn, owó ẹ̀ ò wọgbó, wọn ò dẹ̀ ní ta nǹkan tí ò dáa fún ẹ. Kò ṣe pé wọ́n lọ sí China, wọ́n ta ẹni tí ń bá fún ẹ, whatever tó bá ṣe fún ẹ, ọrùn mi ló wà. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé èmi máa ń jáde. Ọjà tèmi ò ṣọjà pé mo rí wọn lórí AliExpress, wọ́n á mú fẹ́ nǹkan tó bá rà, nǹkan tó bá béèrè, ṣọ́ọ̀bù tí ń bá fún ẹ. Torí ẹ̀ làwọn kan ṣe ń jáde, là ń lọ mọ̀ wọ́n dáadáa. Ṣọ́ọ̀bù tí ń bá fún ẹ, ṣọ́ọ̀bù yẹn ó rì ìyẹn bẹ́ẹ̀. Àkọ́kọ́ ìyẹn náà tó tún jẹ́ pé kò ń ṣe pé bóyá wọ́n máa fún ẹ ní nǹkan tí ò dáa. Nǹkan tó rà ló máa béèrè, nǹkan tó order fún ló máa fún ẹ. So nǹkan tí màá ṣe fún ẹ nìyẹn. Bọ̀ pé kó wá fún mi pé, "Ẹ madam," ó wá fún mi $200, "Ẹ madam, ẹ jọ̀bá, mo fẹ́ send owó sìn, ẹ madam." Mi ì ní dẹ́ lóhùn. Send owó ẹ bó bá ṣe wọ̀n, gbẹ́rù ẹ bó bá ṣe wọ̀n, mi ì ní dẹ́ lóhùn kan mi fúnra ẹ ló máa ṣe nǹkan ẹ tó kù. Bọ̀ pé ó wá fẹ́ kí n, madam, this is international business, international business ni. Kí n ní kí n máa fi ẹjọ́ almost 20 years, kí n máa fi ṣe experience kiri, kí n máa fi ṣe contact kiri, kí wọ́n máa tà fún yín free, kí n máa fún yín free. Èmi ò nice. Ọba lè bẹ́ẹ̀ ni, ọba lè ní nice dé gbogbo yẹn. Mo àwọn kan wà, kí lorúkọ àwọn tó máa ń ta aṣọ, tó máa ń ta stock, ẹ máa tó máa ń ta stock yẹn, àwọn tó ń ta stock yẹn. Ká ní mo fẹ́ yíwọ́ mọ́ṣẹ́ yẹn báyìí, tí n bá fẹ́ ṣe wàhálà ẹ̀ máa ṣe, bóyá tí máa tẹ̀ wá next time, bóyá máa ṣe stock. Tó bá jẹ́ bàtà yìí ni, mo tẹ̀ tún ra bàtà àwọn ibi tí mo tún ra bàtà yìí, àwọn ní stock yẹn, ó máa ṣà, ó máa rà ń bẹ̀, ó máa ṣà. Tó bá jẹ́ báàgì ló fẹ́ rà níbi àwọn ní stock yẹn, báàgì wà ń bẹ̀. Ìwọ tó bá fẹ́ ra Ghana must go, sọ fún mi. Ghana must go, sọ fún mi, màá fún ẹ contact. Gbogbo àwọn oríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan wà lẹ̀ táwa náà rìn kiri, a kàn rìn kiri bí egun tó ṣọ́ǹgì ni. Màmá dé Nàìjíríà, ẹ màá máa fún ẹ ní free free consultant. Ẹ má worry o. Ẹnìkan béèrè lọ́wọ́ mi tó bá fẹ́ ta generator, Máa fẹ́ consultant pé máa ṣe, o fẹ́ ta pumping machine, o fẹ́ anything tí wàá fẹ́ ṣe. Èmi ti rìn kiri dé gbogbo bẹ̀ yẹn. O ní ìdí kò ṣẹ̀ máa dára ẹ̀ láàmú. Máa fẹ́, mo mọ ṣọ́ọ̀bù bí tí mo ti mú, mo mọ factory bí tí mo lọ, mo mọ àwọn tí mo bá sọ̀rọ̀, mo máa ń rí wọn sójú báyìí. Even mo ti ní nǹkan tí màá fi dá wọn mọ̀ tí máa ń ṣe, tèmi náà máa fi mú wọn kiri. So màá máa rìn kiri bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yìn dí mi ti wọ́. Oṣù kan mo délé báyìí, mi ò kọ́kọ́ mi lè fọ ọkàn mi torí gbogbo spinal cord, gbogbo ìbàdí mi báyìí ti yẹ̀, gbogbo ìbàdí mi ti yẹ̀. Màá bọ́ sórí social media, àbí ẹ̀ máa ṣe àmúmi ọba ńlá, èmi àfáǹsì wa nìyí. Mo kàn ń sọ̀rọ̀ ni o, àmì Ọlọ́run, mo like yín gan o. Akọ́kọ́ fẹ́ fìyẹn mú yín, mo like yín gan. Ẹ jọ, mo rí kiri kan tẹ post àwọn bàtà yẹn náà ni mo rí pé fẹ́ ta àwọn bàtà, àwọn oníbàtà yẹn. Irọ́, mo rí bàtà bẹ́ẹ̀ ni ó máa sanwó consultancy ìyẹn bẹ́ẹ̀. Àkọ́kọ́, ó máa sanwó. Ó ta bàtà, àwọn nǹkan mi ló fẹ́ ta. Wá ń wò ó, wá wò pé à máa mo fẹ́ ṣe business ní China yìí, mo ń wá nǹkan tí mo lè fowó ṣe, mo ń wá nǹkan tí mo lè fowó ṣe. Àwa ti ṣiṣẹ́, a ti ṣiṣẹ́ débi pé kí ni lọ́ọ́ pé a ti rìn débi pé kálá rówó kó kíní yìí ní ìsìn ní a máa tà. Ṣó ti yẹ? Sọ fún mi, lórí 1 million lásán, one month, 100,000 ló máa gbà. Owó èlé tiwájú ti báǹkì lọ. 100,000 ló máa gbà. Tó bá ti kówó lẹ̀, owó ẹ̀ 1 million, 100,000. Madam, máa bẹ̀rẹ̀ pẹ̀lú 500. Má wàá bá mi, mi ò ní interest, torí owó kékeré òṣòwò international business. 1 million, 2 million lọ bẹ́ẹ̀. Tó bá fẹ́ ṣe business, àwọn business tó máa tó wáyé pé ọ̀fun ẹ̀ ló dé fẹ́ ṣe nǹkan ẹ̀, tó mọ̀ pé mà mo ní 5 million, kí ni mo lè fowó yẹn ṣe ní China mi? Sọ fún mi, màá jẹ́ kó mọ nǹkan tó lè ṣe. But you will pay my consultancy fee. I won't give you free, torí nǹkan téèyàn bá fi owó ṣe, tẹ bá kọ́ṣẹ́ ṣé ẹ̀ ní ṣe freedom, ò kọ́ iṣẹ́ ṣé ẹ̀ ní ṣe freedom. Ó máa ṣe freedom náà, ó máa kọ́ àwọn ẹgbẹ́ lọ, ó máa gbóúnjẹ sínú cooler. Ẹ iṣẹ́ tèmi lélẹ́yìí, wọ́n ń ta contact lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn ọmọ wò, wọ́n ń tà, àwọn ọmọ Ìgbò ń tà ní, wọ́n ń tà lórí IG, wọ́n ń tà káàkiri. Go and bring customer. Ó kórè IG pa. Èmi ò mi wo, mo fi Ọlọ́run búra, mi ò gbọ́dọ̀ fi one cup, one coin sórí ọjà anybody. Ohun tí mo bọ́ lọ́run mi dá májẹ̀mú ni. Tó bá ti fẹ́ mi lówó kan, o ti fẹ́ mi lówó iṣẹ́ tèmi, máa fún ẹ ní àkànṣe. O fẹ́ máa ta jewelry ni, o like irú jewelry mi, ẹ ṣáà rí, ó ṣe smooth 2,000. Nàìjíríà mo ti ń lò ẹ, gbogbo àti mo ti ṣe, mo tún lọ ọ̀dọ̀ òyìnbó ẹ̀, mo tún ti ṣọjà mi kékèké kékèké. Àwọn èyí tí mo ní sọjà tí mo ní lọ́wọ́ òyìnbó yẹn tó ń bọ̀, àwọn design yẹn, about 30 designs. I have 30 designs. Àwọn designs mo wá ní, ó wá jẹ́ àwọn tó máa ń tó mẹ́rin, mẹ́fà nínú pack. Àwọn kínkìn kínkìnkìn, àwọn ọjọ́ ètò yẹ pé ẹ lè fi ṣe gift pack, ó póríṣiríṣi. Mo ní tó tóbi, mo ní over 30 designs mo ní tó ń bọ̀, torí òyìnbó yẹn ṣe dáadáa fún mi ni. O lè bó òyìnbó mi náà rajà, máa fún ẹ ní contact ẹ. Kò ń ṣe nǹkan kan fún yàn, kò sí nǹkan tó fi ń ṣe yàn. Máa fún ẹ, wàá dẹ̀ wọ́n náà wàá máa lò. You understand? Máa fún ẹ contact ẹ, wọ́n náà wàá máa tajà. Kò sí, kò fi nǹkan kan ṣe yàn. Bọ́ ó fẹ́ gba contact ibi tí mo ti ń jẹun lọ́wọ́ mi, màá wá fún ẹ lọ́fẹ̀ẹ́. Ẹ wá gbà, come and take it free of charge. Tẹlifíṣàn ló fẹ́ máa ṣe, fíríjì ló fẹ́ gbé wọlé. Tó bá ṣe anything gan, wàá tún customize ọjà. Wo ṣòkòtò yìí, aṣọ òtútù ni o. Ẹ̀yin tẹ́ wà ń lo, ẹ̀yin tẹ́ wà ní abroad yìí, tó bá ṣe irú ṣòkòtò yìí, tó bá ṣe ṣòkòtò yìí, wàá rí owó dànù dànù. Òyìnbó yẹn ṣe ní, ó ṣe ní 15 coin ló pè. Ó wá ní kí wọ́n á mú ní 14.5 RMB, 14.5 RMB. Ó rí bóyá bí 1,000, kò pé ₦2,000 ṣòkòtò yìí. Mi kàn rántí ẹ̀wọ̀n ni, mi rántí iye tí ọwọ́ ṣòkòtò yìí ṣòro, kò pé 2,000. Ṣùgbọ́n bá fẹ́ ṣe, 1,000 ló máa ṣe.
O lè supply àwọn èèyàn lẹ́kọ̀ọ́ sórí. Ó fẹ́ gan, ó mú wọ̀ yìí. Ìfẹ́ dìde. Ó ní mo wọ̀ tó ti yẹ. Ó ní mo wọ̀ iṣẹ́ rí. Ó fẹ́ dáadáa. Ó ní mo wọ̀, tight ni. Ó lè wọ Nàìjíríà náà, but ó dáa. Àwọn ṣòkòtò tó máa fi kò ń ṣe àwọn tight tó máa ń wọ̀ tó máa ń bó tí gbogbo ẹ̀ máa ilé strong dáadáa. Ó dáa gan. Òyìnbó mi ni mo, òyìnbó tí mo tó fún mi ní ṣòkòtò, ó fún mi ní o, mi ò fowó ra o. Ẹni tí mo fún ní connection ṣòkòtò yìí, ẹ mọ bí tó, ẹ mọ bí ọmọ ìlú bí tó wà, ọmọ Somalia. Somalia náà fà sórí YouTube mi ni. Ọmọ Somalia. Ó gba owó mi, mo $500 ó fún mi. Mo ó pè nígbà tí mo ti wá China gbà yẹn, tí mo wá yìí, tí mo wá lé jù yẹn, òun ló sọ fún mi pé òun fẹ́ ṣòkòtò mi. Ìtẹ́ mo rò pé bóyá ó ń ṣeré ni, pé òun fẹ́ tight, pé òun fẹ́ ṣe tight. Ó ṣàjúwe tight fún yẹn. Bó ṣe júwe, mo ní mo mọ̀, mo ní ìrùngàn, mo nírú ẹ̀, pé mo nírú ẹ̀, pé èèyàn kan ti fún mi ní, èèyàn kan ti fún mi as gift rí mi kan mẹ́rin tó fún mi ní gift yẹn mọ́ mi. Mo ní mo nírú ẹ̀, pé mo dẹ̀ ti lorú ẹ̀ rí dáadáa. Nígbà tí mo wá yà fún un, ló wá ní yes, òun ni òun fẹ́ rà. Mo wá sọ fúngbà tí mo sanwó mi fún un, ó ní kí n send account. Mo send account, ó dẹ̀ fún mi lówó mi. Bóyá fún mi lówó mi, the next thing, ó bó ìbọn ẹ̀ sọ̀rọ̀, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n jọ ṣe, wọ́n jọ. Ó wá sọ fún mi, ó ní òun ọjà òun ti sanwó fún ẹnìyẹn. Do you know I have to go leave whatever I was doing 2 days ago? Mo dé ọ̀dọ̀ ẹni tí mo introduce, mo wá sọ fún mi ní ọjà ẹni báyìí báyìí, ṣé o ti ṣe? Ló bá ní, "À mama, mi finish la, mi finish already, mi tell her on the 13." Mo wá ní ṣé ó ti, ó lóun ti ṣe tán. Ok, on the 13. Ó wá send, ó wá ní, ó wá tún pe factory wọn, ó ní kí wọ́n send kíní package woman. Wọ́n send package yẹn, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n ti bóyá ṣe gbogbo, bóyá send message, ó wá fún wọn mi. Wọ́n á ní èmi ni mo fún ẹnìyẹn ní customer yẹn. Ah, inú ẹ̀ dùn. Ó fún mi ní ṣòkòtò yìí, ó fún mi ní ṣòkòtò yìí. Mi ò mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe sanwó fún un, bẹ́ẹ̀ sanwó, but the woman, inú ẹ̀ dùn pé yes. Ó wá ní kí n dúró, kí n jẹ́ kóun fún mi ní sample ẹ̀, pé fún mi ni. Mo ti bá woman chat, ó ń kì mí ní Elizabeth, kó ṣe ọmọ Nàìjíríà. Máa sọ wípé àwọn tó máa ń wá bí mi, wọ́n pọ̀ ọmọ Nàìjíríà fi àwọn ọmọ ìlú, àwọn ọmọ ìlú bòmíì, àwọn náà like mi because wọ́n rí àwọn náà like mi. Mo náà mọ Kẹ́nyà tàjọ ń ṣiṣẹ́. Mo náwọn èèyàn mi ò kò di dandan kẹ́ wá bá mi bòbó bẹ́ẹ̀ kàn ṣe wá bá mi tẹ́ ẹ̀ ń disturb mi. Ẹ̀ madam, tẹ́ bá máa fún mi ní kinní, mo fẹ́ máa ta cofflin ní bọ̀bọ̀ kan tó ń júwe kí màá lọ máa bóun gba cofflin kiri. Cofflin lọ́bù ó ní gbogbo ojú 200 pieces lọ. Èmi wá já láàrú ní ìgbẹ́rù o. Ẹ̀yin bàbá yín rà, ẹ lọ, ẹ bá wọn gbé. Ó fẹ́ máa ṣe fìlà, àwọn fìlà ní campaign, àwọn fìlà campaign, àwọn fìlà campaign bẹ́ntìgọ́ tó máa ń dè yẹn. Èlé ní àwọn fìlà yẹn. Ó fẹ́ máa ṣe rẹpẹtẹ. Ó ní ìdí ẹ̀ contact máa fún ẹ. I no dey do free sha. I no dey do free torí o kò ń ṣe pé 1,000 ló fẹ́ fi ṣe business, kò ń ṣe business 100,000. Ìwọ tó bá ní business wọn, kó owó tó ní lọ́wọ́ ju 100,000 lọ, kò ju 1 million lọ. Rọra dó Nàìjíríà kó ra máa ṣe business ẹ̀. You understand? Rọra dó kó máa ṣe business ẹ̀. Tó bá dẹ̀ insist pé dandan o fẹ́ ra ẹ̀ mà, èmi náà kàn fẹ́ bẹ̀rẹ̀ pé ah, èmi máa jáwó lára ẹ̀. It's not free. Tó bá fẹ́ Nàìjíríà, ibi tó ti lè máa rajà, tó bá jọ́ èrè ẹ̀ náà ni mo lè máa introduce ẹ̀sẹ̀ pé o lè rajà bíbá yìí náà. Kò sí bó ṣe ìlú ṣọ́ọ̀bù yẹn tí ọ̀gùn lè rajà tún ta, wàá rà, wàá tún ta. Èmi rèé, àwa làwa dé la jẹ́ kí jewelry wálẹ̀, lẹ́yìn kó máa wálẹ̀ sí i, lẹ́yìn kó máa wálẹ̀ sí i, kò ní wọ́n mọ́. Department ibi táwa dìmú yẹn, a máa dìmú gidi ni. Èmi ò ń ṣe elépo o, torí mi ò ń ṣe Dangote, mi ìdẹ̀sí náà àwọn ọ̀tẹ̀ dọ́là mi ìsínú elépo marketer. Àwọn òsì náà tó máa ba Nàìjíríà jẹ́. Ṣùgbọ́n irú ibi táwa bá wà tí irú sọ́nbọ̀ tí mo sì wà ń bẹ̀ yẹn, ẹ gbàgbé ẹ̀.
Ẹ̀yin, mo rí léèsì kan táwọn ní kíní ní léèsì yẹn. Mo bèrè lọ́wọ́ woman kan lóṣòdì ló ń gbéjú gbére. Èló ń bá bèrè lọ màdámù yẹn, èló ní léèsì? 500 ní jálẹ̀, madam, 500 torí pé ó jẹ́ mi. Ṣó wọ́n tó yẹn ni? Èmi náà ti níwọ̀ ẹ̀, mo ti gẹ̀ẹ́tì ẹ̀ o, mo ti ní lọ́wọ́ woman yẹn. Nígbà tí mo wo orí status WhatsApp mi, mo wò iye àwọn tó lọ wò woman yẹn náà wò rẹ́rìn, mo ní, "Ah, ojú yẹ pẹ̀lẹ́ ẹ mú mi sí five kíni, kí ló dé?" Ah, ó ti wà lọ́dọ̀ èmi náà ti nírú ẹ̀. Kódà bó ṣe wà yẹn, bó bá tán, màtúrà mi, màtúbà àwọn èèyàn ó dẹ̀ láàrin jẹ́rìndì ọ̀sẹ̀ kan máa dé. Ẹyẹ èèyàn ṣé òbí wáyé tí ó dàbọ̀. Ṣáínà yìí, ah, ibi ni gbogbo ẹ wo gbogbo àwọn designer original, ibi ló ti ń wà. Owó jura wọn lọ ní ibi ló ti wà. O fẹ́ ṣe shoe and bag, o fẹ́ ṣe báàgì, o fẹ́ ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ làwọn ọmọbìnrin náà ti ń ṣe. Torí ẹ̀ làwọn ṣe ọjà láàrin ká ojú òní tì yàn.